Ẹ tí gbọ́. Wò ó, Nàìjíríà ti jẹ gbèsè lọ́wọ́ Amẹ́ríkà o. Àwọn senator Amẹ́ríkà gbàásgbòs lórí ọ̀rọ̀ Boko Haram tó ń pa Christian àtàwọn ẹ̀yà tó kù nínú Nàìjíríà. Wọ́n pe senator kan ní US Congressman Riley Moore. Ó ti mú ẹjọ́ Nàìjíríà lọ bá Trump báyìí o. Kí ló sọ? Tẹ́ bá lọ sórí Twitter handle ẹ̀, @RepRileyMurray, ẹ̀yin náà lè check ẹ̀ lórí X handle. Kí n sáré kà fún yín kẹ́ lè tètè. Òun náà ló wà lẹ́yìn mi yẹn. Bọ̀ kí n kà fún yín. Rep Riley Moore condemns Boko Haram's takeover of Kirawa in Borno. A sì máa lọ rojọ́ ti Kwara náà fún wọn. In Nigeria and the broader persecution of Christians. I urge President Trump to use every tool at his disposal to defend Christians from surge of Islamic persecution and terror. Ah, wo Nàìjíríà, òun náà ló wà lẹ́yìn mi, ẹ̀wọ̀ yín mi, ẹ̀wọ̀ yín mi, òun ló wà lẹ́yìn mi yẹn. Koiki Media, bringing the world closer to your doorstep.